Táyìn wá sọ̀wé díẹ̀, wá sọ̀wé di nǹkan bàbàrà. Ìwé tí ò mú súnmọ́ lọ́hùn, ó sọ yín dọ̀tá Ọlọ́run ni, ó sọ yín dọ̀tá Ọlọ́run ni, kò mú súnmọ́ lọ́hùn. Ó sọ yín dọ̀ ń hòhò ni, kò sọ yín dẹlẹ́hà. Nínú nǹkan tí máa jẹ́ pọ́blẹ́mù fẹ́ntọ́ bá kàwé, ẹ̀hà jẹ́ kan bẹ̀, yóò mọ̀ wò pé à òun tó ń gba dìgírì, òun tó ń gba mástà, kò wá dẹlẹ́hà. Ó lérò pé ń bá lókà ní máa hẹ́ à. Ọlọ́run gbàdúrà wa o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run dáadáa. Kò sí nǹkan tá a fẹ́ dìmú nílé ayé tá a ní dàálẹ̀ nígbà bá fẹ́ kúrò láyé. Ìjọ ti yé a sọ pé kóbìnrin máa kàwé má sì wà gbọ́ torí èègbọ́n nǹkan yé a ní kóbìnrin máa kàwé, ṣùgbọ́n ìwé tóbìnrin fẹ́ kà, kí ni ìwúlò rẹ̀ fún un nílé ọkọ rẹ̀ tó ń lọ fún àwùjọ mùsùlùmí? Ìwúlò rẹ̀ òun ni kò fi ṣe òṣùwọ̀n, torí pé n tó máa ná síwèé yẹn ọ̀pọ̀ ọ̀pọ̀. Tó bá wá rí i pé ìwé tó ń fẹ́ lọ kà yìí kò lè ràn òun lọ́wọ́ nínú ẹ̀sìn òun, nínú ìṣẹ̀mí ayé òun, kí wàá lọ fẹ́ waste time ẹ̀ fún. Bọ́ ọ bá ka school cert ẹ dáadáa, tó sì yé àwọn ìwé tí wọ́n bá kọ ní Gẹ̀ẹ́sì ká, tó sì gbálé ké ó lọ, kò sóyìnbó tí wọ́n fẹ́ sọ tí wọ́n ò ní dá sí, kò síwèé tí wọ́n fẹ́ kọ lóyìnbó tó ò ní dá sí. Kò pọn dandan kó o fi sátífíkẹ́tì tó ní ilé rẹ, kò pọn dandan. Pàápàá ẹ̀yin ẹ̀wọ̀n jò ní Buhari ó lọ́wọ́ máa fún wa ní ₦5,000 per month. Báwa tá a kàwé tí àríṣẹ́ ṣe, wọn ò lè fún wa. Tí Jésù èdè wọn ò lè fún wa. Tí Jésù èdè wọn ò lè fún wa. Torí pé àwọn tí ó tako fífún wa lọ́pọ̀ ju àwọn tó faramọ́ lọ. Parí bí táwọn àwọn sọ pé bóyá bọ́ọ̀bá tó fi ṣiṣẹ́ ṣe tó máa gba owó kan ní oṣooṣù, kò sí ìyẹn Nàìjíríà, aburú nìyẹn tún wà. Ẹ tó ṣiṣẹ́ gan òrówó gbà dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀ wọ́n tó sì ríṣẹ́ tí wọ́n fẹ́ máa fún ₦5,000 lóṣooṣù, ₦5,000, ₦5,000 lóṣooṣù, 5,000 lóṣooṣù. Wọ́n tilẹ̀kùn ẹ̀ pa ní. Wọn náà máa fún ọmọ yín lóúnjẹ, ṣé ti bẹ̀ sí fún wọn lóúnjẹ?
Wọ́n ní tí state government wọ́n contribute 30%, wọ́n ní táwọn ò tí ì rí owó oṣù tán làwọn wà contribute.
Ṣẹ̀rí báwo? Wọ́n kàn ń tanra wọn jẹ ni. Ìwọ ni ọmọ tan rẹ jẹ o, má jẹ́ kẹ́nìkan fi ìwé bá yé ẹ̀jẹ̀ àtàlẹ̀kẹ́ àmọ́ rẹ jẹ́ o. Alọ́ fi wá sí kòǹgẹ́ rẹ.